إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام على حبيبنا مولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وكل من تمسك بسنته وعمل بها إلى يوم القيامة. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣoore fẹ́mi rẹ̀ láwọn oore tí ń mí àti tí ò mí. Àwọn oore tọ́lọ́run wọ́n ṣe fún wa ẹnìkọ̀ọ̀kan wa yìí. Kí Ọlọ́run tọrọ lọ́dọ̀ wa, Ọlọ́run tọrọ nǹkan kan lọ́jọ́ wa tí ó tayọ ọpẹ́ lọ. Ìdí eléyìí náà la fi dú ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kó ṣàlékún rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn darí gbogbo tí ń yẹ bùkátà yé wa sí ọ̀dọ̀ ọba Allah, tó jẹ́ pé òun ni máa ń bá ẹrú rẹ̀ gbọ́ bùkátà èyí táwa kà ń ṣe níṣẹ́ yìí táwọn rò pé àbí òun náà la fi gbọ́ bùkátà. Ọlọ́run ní gbọ́ bùkátà wa. Èyí tó kéré nínú bùkátà wa ni èyí tó tóbi ń bẹ ni Ọlọ́run ní gbọ́. Ọlọ́run bó ṣe lè ká bùkátà yìí ó tóbi tó wájú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa yanjú rẹ̀. Àkí Ọlọ́run tí ò bínú tó dá wa, àwọn ipa àmọ̀dẹ́ṣẹ̀ yìí náà ni àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ń bẹ, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ń bẹ. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí wọ́n ń rò pé àbọ́lọ́hun kọ́ kalẹ̀ ní ń bẹ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tèmi rẹ̀ ṣe ń bẹ lákọọ́lẹ̀ ń bẹ, Ọlọ́run ọba ọba Allah àtọrọ àforíjì mọ́sá yáfi ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ìrònúpìwàdà ló gbélé yìí ni ẹ̀mí tèmi rẹ̀ ó fi lè ronúpìwàdà tá a jáwọ́ ń bí ìjẹkújẹ, ìmukúmu, ìṣekúṣe, ìnákúnà, ìlòkulò. Ọlọ́run yóò ń darí fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba ọba Allah, aburú ń bẹ láyé o, bẹ́ẹ̀ bá ní òsà aburú ń bẹ o. Èèyàn ní tàlìyànú ní tẹranko ní tinú atẹ́gùn ní iṣẹ́ Ọlọ́run bá wọn sàdárí ẹsẹ̀ ní ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. À ń bẹ lórí ìlànà Islam lónìí, èyí sagbára wa o. Man yahdihi Allah fahuwa al-muhtad. Ẹni Ọlọ́run bá bá fi mọ̀nà náà ni ó mọ̀nà o. Wa man yudlil falan tajida lahu waliyyan murshida. Ẹni Ọlọ́run bá bá ní tọ̀hún náà ni ó mọ̀ ṣe, kò ní kírun. Èpò náà ni ó mọ̀ dánlẹ̀, èyí náà ni ó mọ̀ ṣe, bọ́lọ́run ṣe kádàrá rẹ̀ ni o. Kò wá sí ẹnìkan tó lè dá a padà ń bẹ́ àfanú Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó ti mọ̀nà, Ọlọ́run bá wa ṣàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀dá tí ń bẹ lórí títí ẹ̀ náà lọ́run tó ń lo wá ń rò nínú àdìọ́kàn rẹ̀ pé orí ọ̀nà lòun ń bẹ, Ọlọ́run bá wa dá wọn padà wá sórí ìlànà tí ó sin tó péye tí ń jẹ́ ìlànà ẹ̀sìn Islam sàn án. Tọrọ àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yẹn máa ma oore fẹ́ni tó ṣoore fún ni ní Ọlọ́run ó fi lè ráyè ṣàlékún oore títí ẹ̀ náà. Èmi ò mà nẹ́bí ìwọ náà ó sì mọ́. Àkàndá Ọlọ́run tí gbogbo wa ń gbúrò tá ń jẹ ẹran rẹ̀ tó bá yọ sí ọmọ ẹ̀ nísìnyí, gbogbo ohun tó ń ṣe ló fi ń lẹ̀. Ànábì wa Muhammad ni àríta sì ń jẹ̀ran rẹ̀, orúkọ rẹ̀ la gbọ́, ọ̀rọ̀ rẹ̀ la gbọ́, lèmi rẹ̀ ń tẹ̀lé. Òun ló kó ayọ̀ lónìí, àmọ́ yóò ń sábàbí ká máa bẹ lórí ìlànà lónìí. Àbí ká ṣàdúrà fún àdúrà tá a sì mọ̀ ṣe fún náà ni pé ká máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀, àlékún àánú, àlékún àgbéga lálùkìyámọ̀ fún. Bí wọ́n bá lóun ṣe, àwọn yẹn ń ṣe o, tọ́lọ́hún sì gba àwọn mọ̀lẹ́kà mẹ́ tí wọ́n ń ṣe o, gba àwọn ẹ̀dá Ọlọ́run ń ṣe o. Àmọ́ Ọlọ́run fẹ́ káwa náà tún ṣoore látara ipá àrà nàbí sáyé. Ọlọ́run bá wa kẹ́ ànábì àtúnwọ̀n àtàwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ yàdórí gbogbo àwọn òbí wa, àwọn afá, àwọn ọ̀gá wa, àwọn bàbá wa Fadilati Sheikh Almarhum Shitu Thani, bàbá ní Sàkété, Ọlọ́run bá falkiyama fi kẹ́ wọn. Wàhálà wọn pọ̀ lórílẹ̀‐èdè Benin, pàtàkì jùlọ nílẹ̀ àwa káàrọ̀ òjíire. Àwọn ni wọ́n tàn mọ́lẹ̀ sọ́dọ̀ wa. Ọlọ́run wọ́n sábà wa tàn mọ́lẹ̀ sí kábàrí wọn. Ìdórí àwọn bàbá wọn Al-Khalifa Al-Marhum Ahmed Al-Fatih Shitu Thani, Ọlọ́run bá falkiyama fi kẹ́ wọn. Ìdórí àwọn bàbá wa Al-Marhum Fadilati Sheikh Ahmed Al-Fatih Elégbèdé, Ọlọ́run bá falkiyama fi kẹ́ wọn. Gbọ́n àwọn kú mùsùlùmí láwọn afá wa, láwọn ọ̀gá wa, láwọn olólùfẹ́ wa, ibi tí wọ́n ń rè ni àwa náà padà lọ bẹ̀njọ́ kan táwa náà dẹni táwọn ayé máa fi àdúrà ránṣẹ́ sí. Wọ́n jẹ wá ajẹ wọ́n ń gbèsè àdúrà gbọ́dọ̀ ṣe ni. Nítorí tí wọn náà bá lọ kó o lè ráwọn èèyàn ṣàdúrà fún wọn náà ni o. Mi ò fẹ́ ṣàdúrà fún kú ọ̀run kan, ẹnìkan ò ní ṣàdúrà fún wọn náà. Ọlọ́run jẹ́ kálíkìyàmọ̀ yẹ wọn. Gbogbo àwọn afọ wa lórí àyíká ìtẹ́nìkọ̀ọ̀kan bí àwọn tí wọ́n jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kálíkìyàmọ̀ yẹ wọn. Fìyà dórí àwọn bàbá wa ọlọ́lá ni Alhaji Sefu Zakari Kọ́ṣe Super. Bàbá ṣe wàhálà púpọ̀ látàrí ẹ̀sìn Islam, látàrí ẹbí, látàrí ìlú. Ọlọ́run gbogbo ìta ń ṣe lẹ́yìn wọn yìí jẹ́ ó máa já sí sọ̀dàkọ́tún járí àsàrà tí ó máa ṣàn tí ó máa lọ bá wọn nù sáré. Lára yìí pé wọ́n ṣe wàhálà láyé náà ni wọ́n fi ọmọ gidi kalẹ̀ tí ń rántí wọn. Ọlọ́run gbogbo wàhálà yìí jẹ́ ó máa já sí ládàá dúà, ládàá sàrà, kó máa jẹ́ sinmi fún wọn nínú sáré. Fi kárí gbogbo àwọn kú ìdílé wọn. Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn àti òkú ìdílé gbogbo àwọn mùsùlùmí náà pátá. Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń bẹ láyé táwọn ọ̀gá wa a gbọ́dọ̀ máa ṣe àdúrà fún. Bẹ́ẹ̀ látòrí àwọn Mudirul Markaz ní Sàkété, bàbá wa Fadilati Sheikh Dr. Professor Abdulhamid Shitu Thani Alao. Ọlọ́run bá wa lékún rẹ̀ yín, bá wa lékún karama yín, bá wa lékún hidima yín. Gbogbo wàhálà náà tẹ́ ń ṣe látàrí ẹ̀sìn Islam, Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Àwa kí àwọn ọlọ́lá wa tí wọ́n ń tù wá, àwọn ní dírẹ́fà wa tí wọ́n ń tù wá, tí wọ́n ń darí wa. Tẹ́ fi ń wo gbogbo ẹ̀ bí ṣe ń lọ, tí ṣe ń dùn, tí ṣe ń dán, tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run lọ́sàn-án lóru. Ọlọ́run ọba làákàyè náà jẹ́ o. Làákàyè tẹ́ fi tu Ọlọ́run ní yóò mẹ́hẹ̀. Àwọn ọmọ tí náà wọ́n yàn, wọ́n yànjú. Òun náà ní Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run bá wa kún yín. Àánú Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run yóò mọ bẹ pẹ̀lú yín. Kárí gbogbo àwọn mashayikh tá a jọ ń ṣiṣẹ́ Ọlọ́run láyè káyè ní Sunna TV ní lábúlé ti tiẹ̀ náà níbi tó rò ipá bẹ́ẹ̀ nìkan òórùn Ọlọ́run rí ọ. Ṣàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ aláṣẹ pé kásì láṣẹ jìnnà. Àwọn ẹnìkan náà lọ́lọ́run kó àrísìkí yìí fún pé ẹ ná bí mi Ọlọ́run ti ṣe ń fẹ́. Àwọn olówó pọ̀ láyé tí wọn ò ná bẹ́ẹ̀, a sì lè mú wọn bọ́lọ́run ṣe yan kádàrá tí wọ́n nu. Gbogbo ẹ̀yẹn lówó tẹ̀ ń náwó Ọlọ́run ẹ̀ ní tiẹ̀ sì ní tẹ́ ẹ bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Àwọn bàbá wa Alhaji Sheikh Abdulrazak, àánú yóò máa lékún, oore yóò máa lékún, ìkẹ́ yóò máa lékún, ìfọ̀kànbalẹ̀ yóò máa lékún. Gbogbo ìtẹ́ ń ṣe yìí àtẹ̀yìn tàwọn ọmọ ìyá Alhaji Musa Yakub ní gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀ nípa sẹ́yìn ẹ jèrè ẹ̀ tọmọtọmọ, tẹbítẹbí, taratara, ẹ tún fi lé àwọn ọmọ lọ́wọ́ pé orí ìlànà táwa ń bẹ ni. Gbogbo ẹ̀yin olówó ọlọ́lá bẹ́ẹ̀ náà tẹ́ káàkiri, ẹ̀ ní mọ́ṣù, ẹ̀ ní mọ́dàmú, Ọlọ́run bá wa lékún oore yín. Àwa kí gbogbo àwọn ọmọ ìyá wa tó ń ṣiṣẹ́ lórí ilé iṣẹ́ Sunna TV, kí ọkùnrin wọn, obìnrin wọn, Ọlọ́run bá fi àlùbáríkà sínú iṣẹ́ ṣe yín. Àánú Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Gbẹ̀yìn bàbá wa náà tẹ̀sí wa ń gbọ́ wa náà tẹ́ ń wò wá, ìyá wa lálùbáríkà tó jẹ́ pé àfi Sunna TV yìí náà láàmú gbọ́ láti máa wò. Ọlọ́run ní fi nǹkan ṣe yín o, yóò lápa lára wa láyé ní ti dáadáa, lálùkìyámà á tún gbẹ̀san rẹ̀. Akíra wa yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Èyí tá a tún jùn sétí ìgbọ́ ara wa yóò tún fi lè máa jẹ́ àǹfààní fẹ́mi rẹ̀ lónìí tí a mú tá a fi máa ṣe fàájì láàrin ọmọ àti bàbá àti ìyàwó àtẹbí. Òun náà ni ahamiyatu rifkati saliha wa hubbul khairi lil akharin. Ọlọ́wọ́n bá ọba Allah yá lọ́rẹ̀ rere láyé o. Ọ̀rẹ́ pọ̀ nínú ayé o lóde òní o, àmọ́ kí ni pàtàkì ìyẹn ọ̀rẹ́ gidi lọ́rẹ̀ rere? Láti gbà tẹ́ ti ṣayé ń bọ̀ bàbá, irú ọ̀rẹ́ wo lẹ yàn ẹ mọ̀ nísìnyí? Ẹ̀yin ìyá wa, láti gbà tẹ́ ti ṣayé mọ̀, irú ọ̀rẹ́ wo lẹ yàn tẹ́ ń bá ṣe ẹ mọ̀ nísìnyí? Àwa ọ̀dọ́ náà tá a wá dé lónìí òní, kí ni pàtàkì kí ká lọ wá èèyàn gidi, ọ̀rẹ́ gidi nínú ayé táwọn bá rìn nínú ayé wa, ká sì wá ní nínú ẹ̀mí ìfẹ́ràn oore tọ́lọ́hun ṣe fún wa, kọ́lọ́hun ṣe bẹ́ẹ̀ fọmọlàkejì. Ibi tá a ti ṣubú lónìí púpọ̀ òun nù.
Onímọ̀ mi kò ní fẹ́ kẹlòmíì nímọ̀ bí òun mọ́. Ẹ̀sìn Islam sì kọ́. Ọlọ́lá mi bọ́lọ́hun ṣe dá lọ́lá nínú ẹbí bíi póun nìkan náà ni ó para rẹ̀. Bùkátà bá pọ̀, ó kígbe máwọn ẹbí, ń sá lọ, ń fi ọ́n lẹ̀. Àwa náà tá a bẹ nípò lónìí, hubbul khairi lil akharin, ẹjẹ́ á gbìyànjú kó má já wa nìkan, bọ́lọ́hun ṣe ṣe fún wa ìkọ́lọ́hun tó ṣe fáwọn ẹlòmíì bẹ́ẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ wa titun ni ohun tó dálé lórí nìyẹn. Ṣe rí pàtàkì ìyẹn ọ̀rẹ́ gidi nínú ẹ̀sìn Islam? Àfi ká lákìyèsí o, àsìkò tá ń lò lóde òní, bá a bá yan ọ̀rẹ́ gidi gan, ẹjẹ́ àkọ́kọ́ mú nínú àwa àfáà. Bá a bá ti lọ ṣe àfáà mi yàn lọ́rẹ̀ẹ́, ọ̀wọ́ bí ká máa mùmúkúmu ni, ká máa ṣèṣekúṣe ni, ká máa ṣàṣàkúṣà ni. Àwa ó sì mọ̀ sọ pé àfáà Ọlọ́run ni, àfáà Ọlọ́run ni, àkíyèsí ń bẹ. Táàrin àfáà ò bá ti lọ rí àfáà gidi mú bẹ́ẹ̀ tó yàn lọ́rẹ̀ẹ́, yóò sì ọlọ́nà. Ọwọ́ ìdí sí ọlọ́nà, wàhálà dé. Káwá kó láwùjọ àwa aláàfáà, àwa oníṣẹ́ ọwọ́, irú àwọn ọ̀rẹ́ wo la yàn tá a jọ ń ṣọ̀rẹ́ títí di àkókò yìí? Àwọn olóṣòwò, àwa ọlọ́lá, àwa onípò, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ á gbìyànjú ká yan ọ̀rẹ́ gidi. Tá a bá rí pọ̀ rẹ̀ tá a bá ń bọ̀ láti gbà náà títí dìsìn kò yín wá, ẹ jẹ́ á jáwọ́ ńbẹ̀. Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah, ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ó ní al-akhilla yawma izin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Ṣé rí gbogbo ọ̀rẹ́ tá ń ṣe láyé yìí, tájọ́ mùmú kú mu, tá ń ṣe fàrófàró káàkiri, tá ń ṣe síá, ọjọ́ alkiyama gbogbo àwọn ọ̀rẹ́ ni wọ́n di ọ̀tá ara wọn, wọn ò ní mọ̀nà lẹ́yìn ara wọn mọ́. Ọ̀rẹ́ tí wọ́n mọ̀nà, ọ̀rẹ́ tí ó jẹ́ pé wọ́n máa bẹ pẹ̀lú ara wọn lọ́jọ́ àgbéǹde alkiyama, òun náà ni àwọn ọ̀rẹ́ gidi tí wọ́n jọ ṣayé lórí ìpáyà Ọlọ́run. Yẹ́nì gbogbo àwọn tẹ́jọ́ ń kóra ní club káàkiri nísìnyí, tí ìbá ti ṣe pé lórí ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀ ní mọ̀nà lẹ́yìn ara yín lálkìyàmá. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, èyí ṣe mi. Àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ara wọn kalẹ̀ láyé lálkìyàmá, àwọn olùpáyà Ọlọ́run ni. Ló fi jẹ́ pé tí n bá wo àwọn ẹlòmíì tí wọ́n bá ń ṣe fàájì lọ lóde òní, mo máa ń sọ pé ọ̀rẹ́ yín tó bá jẹ́ pé báyìí náà lẹ bá ń bá ń lọ o, tẹ́ ẹ bá fi lè kú sórí bẹ́ẹ̀, ẹ lè ṣọ̀rẹ́ bẹ́ẹ̀ lálkìyàmá o. Torí gbogbo ohun tá a bá ṣe láyé, Ọlọ́run ó dá laka ìwà padà pé ṣe jẹ́ ẹran tí ń gbà tẹ́ ń ṣe fàájì láyé báyìí, tẹ́ ń jẹ gbádùn láyé báyìí, tẹ́ ẹ lọ bí báyìí, tẹ́ ẹ ṣe fàájì báyìí, tẹ́ ẹ jẹ gbádùn báyìí. Káwá sọ pé ńgbà tí wọ́n bá fẹ́ wá ròyìn àní síbẹ̀ mọ́. Pàtàkì ọ̀rẹ́ nínú ẹ̀sìn Islam, tá a bá fẹ́ yan ọ̀rẹ́ gidi, kí ni pàtàkì ẹ̀? Àwọn afọ òjò yé wa pé as-suhbatu saliha tuhassin min sulukil abdi. Ìyẹn ọ̀rẹ́ gidi láyé. Gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa àti àwa ọ̀dọ́ tá ń gbọ́ wa, ìmọ̀ jẹ́ kí ìwà ọmọlúwàbí gidi kó dáa ni. Bó o bá ń bá ẹni rìnrìn tí ń kírun wákàtí márùn-ún tí ó fi kan kíkan, tí ń gbàwẹ̀ Ramadan, tí ń ṣe dáadáa, tó gbọ́ràn fáwọn ẹbí, tó gbọ́ràn fáwọn ará, tó jẹ́ ọmọ onítàwádùn, tí máa rẹra rẹ̀ nílẹ̀, tí máa bọ̀wọ̀ àwọn èèyàn, ìwọ tó ń bá rìn ní àwọn èèyàn lẹ́ẹ̀kan náà, ó ti rí i pé òun mọ̀ kọ́ṣe lára rẹ̀ lẹ́ẹ̀kan náà. Bí a ìwájọ́ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, ó rí i pé léyìí irun ni àsìkò irun ti tó, a bóyá báyìí kírun tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa kí àyílà tó, a wọn náà mọ dìde pẹ̀lú ẹ̀, asiri tó onímọ̀gbà tó kí pẹ̀lú ẹ̀, mọ́gìrìbì tó wọn náà wà di ẹni Ọlọ́run, ó wà dùn náfìlà, ó wà nígbà gbà ó ní wọ́n á tún yí padà báyìí látàrí àǹfààní ẹni ire tó ń bá rìn ni. Ẹ béèrè àwọn ẹni táwọn ọmọ wa ń bá rìn lónìí, ṣó ní wákàtí márùn-ún ni wọ́n? Tí ìbá ṣe bẹ́ẹ̀, pàtàkì ọ̀rẹ́ gidi tá à ń sọ yìí yóò jábọ́ mọ́ wọn lọ́wọ́. Bákan náà, nínú ìbá ọ̀rẹ́ gidi rìn, òun náà ni al-i'anatu ala ta'a. Ìrànlọ́wọ́ ni ó máa jẹ́ fún ẹni tí ń tẹ̀lé rẹ̀ ní pé a àti tẹ̀lé Ọlọ́run, aṣọ náà rọrùn ní tẹ́lẹ̀. Gbogbo ọ̀rẹ́ tí wọ́n mùmùkúmu lónìí, ẹ rí wípé ọmọ wa lè mọ̀mọ́ mùmùkúmu, àmọ́ tí bá ti ń bá ọ̀rẹ́ tí ń mùmùkúmu rìn, yóò mùmùkúmu. Àwọn ọmọ wa tí bá di wípé ń bá ọ̀rẹ́ tí ń ṣèṣekúṣe rìn, yóò ṣèṣekúṣe. Àwọn ọmọ wa tí bá ti ń bá oníjìbìtì rìn, àwọn onígbájúẹ̀, yóò gbá àwọn èèyàn náà ni, tí ó sì sí lọ́wọ́ bàbá, tí ó sì sí lọ́wọ́ ìyá. Ló fi jẹ́ pé ìbára ẹni gidi rìn ni al-i'anatu ala ta'atillah, ìmọ̀ rìn yẹn lọ́wọ́ láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú rọrùn ni. Bẹ́ẹ̀ wá fẹ́ máa jó lórí bú tẹ́lẹ̀ rí, oríire rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa dé nìyẹn.
Bákan náà, fasahibu salih yansahu sahibahu wa yahussuhu ala fi'lil khairat wa yanhahu 'anil munkarat. Ẹ wo ẹni eré tẹ́yẹ̀ bá ti ń bá ní lẹ́ẹ̀kan náà báyìí, yóò mọ̀ sọ fẹ́ni tí má ní pé ohun tọ́lọ́hun bá fẹ́ pé ká ṣe léyìí tó dáa, òun ni kó jẹ́ àṣẹ òun, ká má jẹjẹkújẹ, ká má mọ̀mùkúmu, ká má rìnrìn kùnrin, ká má ṣẹṣẹkúṣe, ká má ṣàbòsí àwọn èèyàn. Wọ́n mọ̀ kọ́ra wọn níwà tó dáa, wọ́n sì mọ̀ kọ̀ fúnra wọn níbi ohun tí ò dáa. Àwọn lóde ayé òní a bẹ́yìn ò bá ṣe bẹ́yìn ò ṣáyé, èèyàn gbọ́dọ̀ ṣe fàájì lẹ́nu kó tó lọ ṣe tọ́lọ́hun. Ọ̀rẹ́ òní ń bá rìn, tọmọ yín ń bá rìn, ẹ jẹ́ àfura. Gbogbo àwọn bàbá tó bá jẹ́ pé wọ́n ti bá ọ̀rẹ́ bẹ́ẹ̀ ń bọ̀ láti ìpìlẹ̀ ayé wọn, ẹ̀rí pé ó ṣòro fún wọn láti lè yí padà níbi ìmukúmu, nítorí ó ti mọ́ ara, jìbìtì ti mọ́ ara, ìmukúmu ti mọ́ ara, ìṣekúṣe ti mọ́ ara, ìbá ọ̀rẹ́ burúkú rìn ni ó ti kó bá wọn. Àbá olórin kan ní idha jarayta bi khuluqin dani'a wa anta wa man tujarihi sawa. Bó o bá ti ń bá ẹni tó jẹ́ pé ìwà bí ìdọ̀tí bí àìkàyẹ̀kún ni àwọn ayé fi ń wò wípé léyìí kan ò já mẹ́yàn, ìwọ pẹ̀lú rẹ̀ ń wá o bá dá òjò, bó o bá jẹ́ ni yìí tẹ́lẹ̀, ojú bẹ́ẹ̀ náà ni ó fi mọ wò wọ́n náà. Gbogbo àwọn tá a bá fẹ́ rìn láyé, bá rìn láyé, ẹ jẹ́ ó jí àwọn èèyàn gidi nítorí àwọn àǹfààní tá a fẹ́ rí lára wọn. Wa qad yaqumu al-mar'u bitarki fi'lin ma haya'an min ashabihi salihin. Allahu akbar. Nígbà míì wàá máa bẹ lọ́dọ̀ ẹlòmíì tí ń bẹ́ ni rìnrìn níwà tí ò da, yóò fẹ́ ṣiṣẹ́ aburú kan, àmọ́ tó bá wá rántí pé lágbájá lòun bá rìn, á tó bá sì wá gbọ́ pé mo kú wà báyìí nísìnyí, ìtìjú ńlá ni o. Látara bẹ́ẹ̀ pé kò sí ń bẹ̀ lásán, àmọ́ tó bá wá gbọ́ ni yóò fàtìjú fóun pé ìwọ náà ló tó kú eléyìí, a sì jáwọ́ níbi ìwàkuwà tó fẹ́ hu ni, ìṣekúṣe tó fẹ́ ṣe ni, a sì jáwọ́ ń bẹ̀. Ẹ wá fàní lára yìí pé ń bẹ́ ni ire ni, kò sì sí ń bẹ̀, ọ̀rẹ́ náà ò sí ń bẹ̀, àmọ́ ó mọ̀ yìí pé tó bá gbọ́ àbùkù ni ó jẹ́ fóun. Ṣé bẹ́ẹ̀ ni ìyálọ́jà? Gbogbo àwa ìyàwó lé, àwọn là ń bá rìn tá a fi ń wọ́kọ wa, àwọn là ń bá rìn tá a fi ń sọ̀sọ̀kúsọ sáwọn ọkọ wa, àwọn là ń bá rìn. Ẹja ṣàkíyèsí àrìn ní a bá ti ṣàkíyèsí rẹ̀, á rí i pé bàbá bẹ́ẹ̀ ni ire ni ẹ̀kọ́ rere ní òkọ wa. Àwọn ọkọ náà gan tá à ná ní àwọn ìyàwó nulẹ̀, àwọn là ń bá rìn tí wọ́n ń kọ́ alẹ́ kọ́ tí ò dá sáwọn ìyàwó wa. Ẹja mú páyà mọ́ àwọn tá a fẹ́ bá rìn, páyà Ọlọ́run kó mọ́ bẹ kárí pé ni tá a fẹ́ bá rìn kó jẹ́yàn gidi tó súnmọ́ Ọlọ́run, ká lè rí àwọn àǹfààní yìí. Wa suhbatu saliha hiya khayrun ala al-istiqama wal-iltizam. Ìbẹ́ni rere ni ìmọ̀ràn yẹn lọ́wọ́ láti lè dúró ti Ọlọ́run sàn. Bí wọ́n bá níbì kan wọ́n ń ṣe ọdún kìíní kan níbì kan, yóò ní a a'udhu billahi minash shaitani rajim. A ti wà lórí ìlànà lọ́dọ̀ Ọlọ́run, kí la tún wá káàkiri ń gbà láyéláyé là ń ṣe léyìn ni. Àmọ́ nísìnyí tá a ti ń bá àwọn ẹni rere ni tó ń bá àwọn àfáà gidi ni, àwọn ẹni Ọlọ́run, àwọn olùpáyà Ọlọ́run, ẹ̀rẹ́ lòmíì náà kò jẹ́ àfa wà mọ́páyà Ọlọ́run rẹ̀ ó ní agbára, àwọn ni ó máa lọ ṣèwádìí kó mọ bá rìn kó lè wà lórí ọ̀nà tó dáa. Bí wọ́n bá fẹ́ da báyìí nìkan bá fẹ́ pè láwọn ọ̀rẹ́ ti bí pé já lọ ṣe, rárá o, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, á sí lórí rẹ̀ mọ́. Àwọn olùbárìn táyé rẹ̀ fi ń débi tí ń dé lónìí lákèsí, àwọn olùbárìn tí wákàtí márùn-ún rẹ̀ ò sín, táwẹ̀ rẹ̀ ò sín, ìjọmọlúwàbí rẹ̀ láwùjọ kò wà dáadáa, ṣàkíyèsí ara rẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wasbir nafsak ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashi. Ṣé ra rẹ̀ pẹ̀lẹ́ rẹ̀ ànábì, fúnra rẹ̀ nífọ̀kànbalẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé bó bá bá àwọn èèyàn ṣe, tó bá àwọn èèyàn rìn, tó bá àwọn èèyàn ṣe ìgbésí ayé, àwọn tí wọ́n ń pọ̀ Ọlọ́run lọ́sàn-án, tí wọ́n ń pọ̀ Ọlọ́run lóru, tí wọ́n ń pọ̀ Ọlọ́run lálẹ́, tí wọ́n ń pọ̀ Ọlọ́run ní ìyálẹ̀ta, ìwọ náà wò lóde òní. Nígbà tó ti kásùbà, àwọn tẹ́ẹ̀jọ́ rìn, tẹ́ẹ̀jọ́ jáde, àyílà ò sí nínú ìgbésí ayé yín mọ́. Asiri ti bọ́, mọ́gìrìbì ti bọ́, ẹ̀yìn ṣá ilẹ̀ wá délé, wákàtí márùn-ún tòní ẹyọ kan lórí kí ń bẹ̀ ṣáyé lélẹ́yìn ni. Àwọn tí ń pe Ọlọ́run ní kẹ́ ẹ lọ ṣèwádìí kí ó bá jẹ́ oníṣẹ́ ọwọ́, súnmọ́ àwọn ẹni tó jẹ́ pé oníṣẹ́ ọwọ́ gidi tí wọ́n ń kírun, tí wọ́n níwà dáadáa, ọ̀dọ̀ wọn ni ó gbọ́mọ sí kọ́ ọmọ lè gba ẹ̀kọ́ lọ́dọ̀ wọn, débi wípé ń kọ́ṣẹ́ ìrun wákàtí márùn-ún kò ní tàsí, ń kọ́ṣẹ́ yóò mọ sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, ń kọ́ṣẹ́ wọn mọ̀ kọ́ wọn lọ bí tí wọ́n ti mọ gbọ́rọ̀ Ọlọ́run, débi wípé tọ́mọ rẹ bá fi lè jáde mẹ́ inú tiẹ̀ náà mọ̀ dùn pé á ọ̀gá yìí ó kú iṣẹ́ gidi lára ọmọ mi. Ńgbà ọmọ rẹ ń kọ́ṣẹ́ tó lọ gbé sọ́dọ̀ kèfèrí, kò jẹ́ ó kírun àyílà lásìkò, àsìdè kò jẹ́ ó kí lásìkò, mọ́ngíríbì gan yóò ní àsìkò mọ́ngíríbì kò sí lọ́dọ̀ ti tòun bí òun. Ọmọ rẹ̀ sì jẹ́lẹ́sìn tẹ́lẹ̀, tóun náà bá dé ọ̀sẹ̀ àkọ́kọ́ Kò rí ṣe bẹ́ẹ̀ ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ìwọ náà lójú ń sábàbí. Nígbà tó jẹ́ pé àwọn ẹni tó lọ gbé sábẹ́rẹ̀ pé kó mọ bá wọn ṣẹ̀mí, wọn ò jẹ́ olùpáyà Ọlọ́run tí ń sin Ọlọ́run. Irú ẹ̀ làwọn ọmọ wa ti ń kàwé lóde òní. Ọ̀tọ̀lẹ̀kọ́ tá a máa kọ́ wọn lé, ọ̀tọ̀lẹ̀kọ́ tá a máa kọ́ wọn níléèwé. Ẹ jẹ́ wá bèrè ńgbà tí wọ́n kó níléèwé àbí ńgbà tí wọ́n ń lọ síléèwé, àwọn ọ̀rẹ́ wo ni wọ́n ń bá rìn? Kó jẹ́ pé gbogbo ohun tá à ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni kó mọ́ bá dàrú mọ́ wọn lọ́wọ́, àfi ká lákìyèsí àwọn tí wọ́n ń bá rìn. Tí wọ́n bá ti jẹ́ ọmọ gidi ni wọ́n bá rìn, oríire wá dáa. Tí wọ́n jọ ń kírun lásìkò, tí wọ́n jọ ń ṣe dáadáa lásìkò. Pàtàkì bá ọ̀rẹ́ gidi rìn, ẹ rí wípé yóò máa fún yàn ní ìfọ̀kànbalẹ̀ wípé èmi náà fẹ́ dàbí lágbájá, tànáfùsọ mọ̀ bẹ. Bí lágbájá ṣe súnmọ́ Ọlọ́run, èmi náà mọ̀ súnmọ́ Ọlọ́run. Bí ṣe ń gbàwẹ̀, èmi náà mọ̀ gbàwẹ̀. Bí ṣe ń ṣe dáadáa, èmi náà mọ̀ ṣe dáadáa. Bí ṣe ń kírun wákàtí mi, bí ó ṣe gbọ́ràn fáwọn òbí, èmi náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àǹfààní ìbẹ́yàn gidi rìn nínú ayé nìyẹn. Àmọ́ tó bá ní rárá, èyí tọ́lọ́run wí kalẹ̀ òun ò ní gbọ́, èyí tánàbí sọ kalẹ̀ òun ò ní tẹ̀lé, ẹ̀kọ́ táwọn òbí rẹ̀ ń kọ́ yìí pé báyìí ni òun rìn gbà, báyìí làá máa ṣayẹ èèyàn, báyìí làá máa báyìí làá fi máa ṣorí láyé àti lálùkẹ́ àmọ́ ní rárá, ibi tó wọn náà tán sí òní dáa. Bó bá sì wá di pé yẹn tán bẹ́ẹ̀, àbámọ̀ ńlá ni àti wá lè ní òun tó fẹ́ padà tó ń ṣe àsìkò ní símá. Ìbáwọn ẹni rìnrìn ìmọ̀ ń jẹ́ pé athabata ala din, ìmọ̀ jẹ́ kẹsẹ̀ yẹn kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórí ìlànà ẹ̀sìn Islam ni. Bẹ́sẹ̀ yẹn báyìí sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórí ìlànà ẹ̀sìn Islam, tọrọ Ọlọ́run yé, tọrọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ lọ́kàn rẹ̀, tọmọ yìí pọ́ lọ́hùn là á mọ́ sìn, kò kó ayé mọ́yà. Ẹ rí wípé àwọn òbí rẹ̀ gan àfi kí wọ́n máa dúpẹ́ nulẹ̀. Àdánwò wà láyé o. Mo jẹ́ ọmọ àfa, mo jẹ́ ọmọ ìmámù ní kẹ́yìn mọ́ kàgbákò o. Àdánwò Ọlọ́run bàbá dé, àfi ká kún fàdúrà o. Ìyàwó àfa mi ẹ̀ǹbí tí ń jẹ́ pé àwọn tí ń bá ní ò dáa, inú ilé ti dàrú. Àfa mi gan ìyàwó ẹ̀ lè dáa, àmọ́ àwọn tọkọ rẹ̀ ń bá ní ò dáa, ó ti dàgbésí ayé ara wọn àtún àtàwọn ọmọ àtìyàwó. Àlàáfíà ò ní sí nínú ayé wọn mọ́. Ẹjẹ́ alákèésí àwọn là ń bá rìn. Ṣáwọn èèyàn gidi ni, ṣáwọn olùpáyà Ọlọ́run ni, ṣáwọn tí ń bẹ̀rù Ọlọ́run ni, ṣáwọn tí wọn ò ní kó bá wa ni. Bàbá ti wá rí bẹ́ẹ̀, ọkàn wọn ó balẹ̀. Ìbá wọn ẹni rìn ẹ̀rí nísìnyí, ìmọ̀ fún yàn ní ìfọ̀kànbalẹ̀ tí ó péye ni. Ọlọ́run bàbá Allah ń sọ fún gbogbo àwọn tí wọn ò bá ti gbọ́ràn sí wáàsí tá à ń ṣe yìí, tó jẹ́ pé tinú mi ní í ṣe, ẹni tó bá wù mí ní bá rìn láyé, ìyàwó ilé mi ẹni tó bá wù ní bá rìn, ọkọ mi ẹni tó bá wù ní bá rìn, àwọn ọmọ wa, gbogbo àwọn òbí wa, àwọn ẹ̀gbọ́n wa. Al-Qur'an ní wa yawma yu'addu az-zalimu ala yadayhi yaqulu ya laytani ittakhadhtu ma'a ar-rasuli sabila ya waylata laytani lam attakhiz fulanan khalila laqad adallani 'an adh-dhikri ba'da idh ja'ani wa kana ash-shaytanu lil-insani khadhula. Allahu akbar. Akí Ọlọ́run, àṣẹ ayé tá ń bẹ ìyá wa pàdé ńjọ́ kan, tá a bá tán, tá a bá kú, tá a bá sí lórílẹ̀ mọ́, tí gbogbo ẹ tán, táyé tán, gbogbo ẹni tí mẹ́mẹ́ tán, èèyàn tán, àlìyànú tán, mọ̀lẹ́ka tán, igi tán, gbogbo ohun tí mẹ́mẹ́ ní sánmọ̀ nílẹ̀, gbogbo ẹ tán. A wá pàdé Ọlọ́run yọ náà. Allahu akbar. Kádà dó bẹ́ẹ̀ náà tó tẹ̀síwájú fi kún.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Ọjọ́ kan bẹ, yawma yu'addu az-zalimu ala yadayhi. Gbogbo alábòsí ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọjọ́ kan bẹ téèyàn ti ka àbámọ̀ bọnu. Gbogbo ẹni táwọn ìfún lónìí pé àwọn ẹni tí ń kírun ni ó bá rìn, àwọn ẹni tí ń bẹ̀rù Ọlọ́run ni ó bá rìn, Àwọn tí ń mùmùkúmu jìnnà sí wọn, àwọn tí ń ṣẹṣẹkúṣe jìnnà sí wọn, àwọn tí ń gbá àwọn èèyàn lọ́sàn-án lóru jìnnà sí wọn, tí ń lo jìbìtì fáwọn èèyàn, àwọn tó jẹ́ pé àfọ̀ṣẹ ni wọ́n fi gba olódò àwọn èèyàn jìnnà sí wọn, mọ́ bá wọn ni ó sáfẹ́ ṣayé yìí náà ni. Wa yawma yu'addu az-zalimu ala yadayhi, ó tì ká àbámọ̀ bọ̀nù ìjọ tálábòsí ó bá tì ká àbámọ̀ bọ̀nù ìjọ náà ń bọ̀ wá. Yaqulu ya laytani ittakhadhtu ma'a ar-rasuli sabila, yóò mọ̀ ní Ọlọ́run bá ó mọ̀ ṣe o, ìyìn bá ti mú jíṣẹ́ Ọlọ́run bá ọba Allah lọ́rẹ̀ẹ́ mi láyò mi kó mọ jẹ́ ìmọ̀nà mi fi dé ọ̀dọ̀ Ọlọ́run tí ń fi rálì jẹ́ náà rọrùn. Bẹ́ẹ̀ bá mú Sunna TV lọ́rẹ̀ yóò mọ̀ ọ̀run kí. Bẹ́ẹ̀ mú Sunna TV lọ́rẹ̀, báwo la gbàwẹ̀ gbà, báwo la lẹ́kọ̀ọ́ sáwọn òbí, báwo la bá àwọn èèyàn ṣe láwùjọ, báwo la ní tẹríba gbà. Wọn kọ Sunna TV ti kọ́ wa ní gbogbo ẹ̀kọ́ tá a lè fi ṣayé. Ìbẹ́ni rẹ́rìn Sunna TV yìí náà ìkànnà lòun náà jẹ́ ń bẹ̀. Wọ́n bá ti jòkó wájú ẹ̀ gbogbo ọ̀nà tó gbà tó fi jẹ́ ní ire láyé lálùkìyàmọ̀ tó bẹ́ẹ̀ ní rẹ́rìn Sunna TV ó kọ́. Tó bá dàlùkìyàmọ̀ ẹlòmíì ò mọ̀ ní yáwó ìlẹ́ta ẹgbẹ́ òun ìyá òun fìtínà tóun dààmú tóun wàhálà dé lónìí. Laitani lam attakhidh fulanan khalila, ó mà ṣe o tí mo lọ mú lágbájá lọ́rẹ̀ nígbà tá à ń bẹ láyé, tájọ́ ń mú kú mu, tájọ́ ń rìnrìn kùnrin, tájọ́ ń ṣiṣẹ́kúṣe, ìmọ̀rú ọ̀rẹ́ tó jẹ́ tí mo lọ mú lọ́rẹ́ rẹ̀ Ọlọ́run wàhálà dé bá mi lónìí. Laqad adallani ani dhikri, gbogbo àsìkò tí irun bá tó ìmọ̀ sọ fún mi pé fọ̀rọ̀ ọ̀run nílẹ̀ kò sẹ́nìkan tó fẹ́ ṣèṣirò ní bàbá yìí dọ́dọ̀ Ọlọ́run àlìjẹ́nà náà ni, bàbá ti kú sàárè náà ni kò sí nǹkan kan mọ́. Gbogbo ọ̀nà tá a lè gbà fi sin Ọlọ́run ikọ̀ dì mí gbà nígbà tá à ń bẹ láyé, básìkò òun bá tó àníkí àmọ̀ta sípà ni, àmọ̀ta tẹ́tẹ́ ni, ilé ọtí là ń bẹ, ilé ijó là ń bẹ, àmùmùkúmọ̀ àti wà lóko fàájì ńgbà náà. Ọ̀rẹ́ burúkú wo leléyìí Ọlọ́run, laqad adallani ani dhikr ba'da idh ja'ani wa kana ash-shaytanu lil insani hazula. Àwọn ẹ̀mí bẹ́ẹ̀ wọ́n mọ̀ kébò sí lálùkìyàmà. Gbogbo ọ̀rẹ́ tẹ́jọ́ níbẹ̀ ìpèlè mọ̀ fúnra yín lálùkìyàmà tó bá ti ba tiẹ̀ jẹ́. Nítorí oúnjẹ ń padà lọ́tún ṣe ò sí má. Èyàn wá tì ká àbámọ̀ bọ́nú. Ẹ má dúró ọgbọ́n fọlọ́hún táwọn ọmọ yín kí wákàtí mọ́ràn ọ̀hún. Àwọn Ramadan bá dé wọ́n ń gbà á, wọ́n ní tẹríba fún yín, wọ́n ń gbọ́ràn sí yín lẹ́nu, à ẹ kú oríire. Ẹ mọ̀ wá pé wọ́n ṣàkíyèsí pé gbogbo ohun tó ń ṣe yìí kọ́rẹ́ kan mọ́ tàn ọ́ jẹ́ kó ba gbogbo iṣẹ́ olóore rẹ̀ jẹ́ wájú Ọlọ́run. Bọ́rọ̀ kan ò bá yẹ ọ béèrè lọ́dọ̀ àwọn àfáà gidi kí wọ́n ṣàlàyé ẹ̀ fún ẹ. Oríire ni o. Ọmọ mùsùlùmí mi lónìí tó jó ń wákàtí márùn-ún ni. Ń gbà ó débi pé ó kàwé débi tí ó kàwé dé báyìí tó já sí inú agbo ayé báyìí kò sírun mọ́. Àwọn ẹlẹgbẹ́ wọn sọ pé ó kà ń dààmú ara ẹ̀ ni. Ọ̀nà tó gbà fi lówó báyìí ni orin gbà. Nígbà tó bá sì lówó lọ́wọ́ bẹ́ẹ̀, ìrun bọ́, àwẹ̀ bọ́, ẹ̀ tún máa rí yóò bẹ̀rẹ̀ sí ní máa ta kókó irun sórí, yóò máa lu etí ńgbà náà. Ẹ máa kọ́ ọmọ òbí nínú mọ̀ ní àdánwò máa dé o, kò bẹ́ẹ̀ ni rìnrìn ni. Àwọn ọmọ wa lóbìnrin pàápàá jẹ́ lákìyèsí wọn, àwọn ni wọ́n ń bá rìn. Kí wọ́n má sọ wá lórúkọ tí ò dáa, kí wọ́n má sọ wá lórúkọ bú, kí wọ́n má yẹ̀yẹ́ wa, kí wọ́n má fìtínà wa. Ẹ̀kọ́ tá a bá fún wọn, ẹ jẹ́ pé wọ́n ṣàkíyèsí ká tàn wọ́n. Ẹni ire ni ó bá rìn, káyé rẹ lè dáa, kọ́rùn rẹ lè dáa, kí fọkànbalẹ̀ wà nílé wa nú ayé ẹ̀, káwọn yẹn lè kà kún láwùjọ. Àwọn wáàsí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ ṣe fáwọn ọmọ wa. Nítorí kíni? Nítorí ká lè nísinmi ní inú ayé. Gbogbo àwọn tọ́lọ́run ṣoore fún pátá yányán, ẹ jẹ́ á gbìyànjú nínú ẹ̀mí wa oore tọ́lọ́run ṣe fún wa. Ẹ mọ́jọ já wa nìkan, tó bá já wa nìkan ni àìṣe mùsùlùmí o, àìsì ṣe mùmìnì. Bó bá jẹ́ aláàfáà nínú ẹbí rẹ, gbìyànjú káwọn ọmọ tó kí wọ́n mẹ́ kí wọ́n pọ̀. Bó bá jẹ́ alákọ̀wé, káwọn ọmọ tó gbìyànjú kó má jẹ́wọ́ nìkan. Bó bá jẹ́ ẹni tọ́lọ́run kó àrísìkí sí lọ́wọ́ ni, gbìyànjú, ìwọ gbìyànjú títí ẹ náà kó má jẹ́wọ́ nìkan. Bó bá ṣe gbìyànjú nínú ẹbí ni máa láníyàn pé bí ṣe ń dá fáwọn nínú ẹbí jẹ́ ó máa dá fún gbogbo àwọn ará tó kù nínú ìlú. Ìsìláàmù tá ń lò lóde òní, kó jẹ́ mi nìkan, kó jẹ́ mi nìkan ni o. Àwọn afáàní min alamati kamalil iman. Bá a bá fẹ́ sọ yìí pé àmì tá a fi máa dá yìí pé lágbájá onígbàgbọ́ ni ó gbọ́ lọ́hùn gbọ́ sámú onígbàgbọ́ òdodo ni. Òun náà ni hubbul hayri lil aharin. Jẹ́ ó máa bẹ nínú ẹ̀mí rẹ̀ pé bọ́lọ́hun ṣe ṣoore yìí fún mi. Jẹ́ ó máa bẹ nínú ẹ̀mí rẹ̀ Dọ́kàndọ́kàn rẹ̀ gbọ́dọ̀ ń ṣe ṣoore yìí fún mi, Ọlọ́run bá ń ṣe fáwọn ẹlòmíì náà bẹ́ẹ̀. Nígbà náà làwọn ìpè a àṣẹ mùmínì lélẹ́yìí. Misdakun liqawli sallallahu alayhi wa sallam, yóò fi ń jẹ́rìí ọ̀rọ̀ Ànábì wa Muhammad tí ń sọ yìí pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsi. Alágbájá ẹni Ọlọ́run ni onígbàgbọ́ òdodo ni láà, Ànábì ni a lè ti pè ọ́ lónígbàgbọ́ òdodo, ó lè kírun wákàtí márùn-ún, ó lè gba Ramadan. Káwá sọ pé kí mọ́ọ̀nì rẹ tó lè pé dáadáa, àfi kó jẹ́ pé bí ṣe ń dáa fún ọ yìí náà máa láníyàn bẹ́ẹ̀ kó dáa fún ọmọlàkejì. Bí ṣe ń dáa fáwọn ọmọ tiẹ̀ nínú ẹbí, yẹ láníyàn pé kó máa dáa fáwọn ọmọ ẹ̀gbọ́n, kó máa dáa fáwọn ọmọ àbúrò. Bí ṣe ń yẹ̀wọ̀ nínú ìlú tí wọ́n ń dárúkọ rẹ, tí wọ́n ń pè ọ́ tó jẹ́ máa láníyàn pé akó má jẹ́ mi nìkan, Ọlọ́run tó dá àwọn èèyàn lóhùn. Àmọ́ tí wọ́n bá tí ì rí wọ ọkàn wọn sọ pé kò lè ṣe, ó ṣe mú mi ní òun lè mọ̀ kírun wákàtí márùn-ún. Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Táàfi pé yẹn pé mùmínì ní òdodo ni, ìhun tí bá ń bẹ nínú ẹ̀mí rẹ̀ tí ń fẹ́ kó lè jẹ́ tiẹ̀ ni, mo fẹ́ kọ́lé, mo fẹ́ dọlọ́lá, mo fẹ́ nípò káwọn ọmọ mi yìí, kó máa láníyàn bẹ́ẹ̀ sọmọ làkejì náà lẹ́ẹ̀kan náà. Èyí ń lọ wá sọ wọ́n lóde òní. A lè ka hadisi lẹ́nu, àmọ́ nínú ẹ̀mí lọ́wọ́ àti mú hadisi ni ó le lọ́dọ̀ àfáàmì, tó sì jẹ́ pé oore tá ń wò yìí, oore tá ń wò yìí, Al-Qur'an ní ahum yaksimuna rahmata rabbik, orí ẹnìkan ò dí tẹnìkan lọ́wọ́. Ẹ gbọ́, oore tọ́lọ́run bá ṣe fún ọ kò dí tẹnìkan lọ́wọ́. Bọ́lọ́run ṣe ṣe fún ẹ jẹ́ ó tún dáa fẹ́lòmíì náà bẹ́ẹ̀ kó lè nísinmi. Ọlọ́run iṣẹ́ àwọn ní ń pín ìkẹ́ àwa Ọlọ́run ni, iyì àwa Ọlọ́run, àánú àwa Ọlọ́run, owó àwa Ọlọ́run, dúkìá àwa Ọlọ́run, ipò àwa Ọlọ́run làwọn kọ́ ní ìpín. Èyí tí wọn ò ní jẹ́ kó tún dáa fọ́mọ làkejì. Nahnu qasamna baynahum ma'ishatahum, àwa Ọlọ́run là á pín. Eléyìí ni ó dolówó, eléyìí ni ó dọlọ́lá, eléyìí ni ó donípò, eléyìí ni ó donímọ̀. Àwa Ọlọ́run là á pín láàrin yín nínú ẹbí. Bó bá dáa fún wọn, ìwọ sátì lánìyàn pé kó dáa fẹ́ lómii. Àmọ́ tó bá dáa fẹ́ lómii nísìnyí, wọn ò ní rí mi mọ́, wọn ò ní pè mí mọ́, wọn ò ní kà mí kún mọ́. Iṣẹ́ ọmọ mu mi ní gidi. Ọlọ́run ni warfa'na ba'dahum fawqa ba'din darajat. Bá a ṣe dáyé nìyẹn, yóò sì mọ́ ìgbé lọ nìyẹn. Ẹnìkan ò nípò jẹ nìkan lọ, ẹnìkan ò lọ́lá jẹ nìkan lọ, ẹnìkan ò níyì jẹ nìkan lọ, àbúrò lè níjẹ ẹ̀gbọ́n lọ, ẹ̀gbọ́n lè níjẹ àbúrò lọ, ọ̀rẹ́ kan lè níjẹ ọ̀rẹ́ mi lọ. Bá a ṣe tó nìyẹn nínú ayé, ẹ máa jura yín lọ lórí set by set nínú ìpele tẹ́ ẹ bá ń bẹ. Ẹ má bínú ara yín. Ètò Ọlọ́run ni liyattakhidha ba'duhum ba'dan sukhriya. Èyí tí rí táwọn Ọlọ́run bá fi ṣe bẹ́ẹ̀, a lè ṣe ní dọ́gbadọ́gba. Ọ̀gá gbọ́dọ̀ máa bẹ, ọmọọṣẹ́ gbọ́dọ̀ máa bẹ. Sórí ẹ̀gbọ́n rẹ tọ́lọ́run gbé sí ọ lábẹ́ nì tí wọ́n wá ń pàṣẹ fún lónìí nítorí pé Ọlọ́run kọ́lá sí ọ lọ́wọ́. Ẹ kọ́ Alukurani ló ní kóun lè máa jẹ́ ọmọ ọ̀dọ̀ kí wọ́n máa jẹ́ ọ̀gá lé lórí. A lè ṣe yín dọ́gbadọ́gba. Ó ti fi ọdún jù ọ lọ, wọ́n náà wá fi ó jù lọ. Òun náà sì tún ní nǹkan míì tó tún fi ju wọ́n náà lọ. Bá a ṣe tọ́ ẹ nìyẹn, bẹ́ẹ̀ bá ti gbà fọ́nù èmi Ọlọ́run bá ọba aláàbẹ̀ ẹ̀ mọ̀ ṣayé rọrùn. Tẹ́gbọ́n gbà fábúrò, tábúrò gbà fẹ́gbọ́n, tọ́rẹ́ méjèèjì gbà fúnra wọn. Tí í ṣe pé ńgbà tí ẹjọ́ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ní kékeré ní ara o, àgbà tó jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ní kékeré náà ni, gbà tó ti lówó nísìnyí agbọ́dọ̀ ara o, mọ̀ fún lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló tó bẹ́ẹ̀, ètò Ọlọ́run ni, súnà ayé ni, ó sì gbọ́dọ̀ bínú ẹ̀. Ìwọ náà tọ́lọ́run sì ṣoore fún, ó sì gbọ́dọ̀ fẹ́ràn pé kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹlòmíì náà, kó má jóun nìkan. Wa rahmatu rabbika khayrun mimma yajma'un. Ẹ wo Al-Qur'ani ní orí Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba rẹ̀ Ànábì wa mú ìkẹ́ ọba rẹ̀ ó lóore ju gbogbo táwọn èèyàn kó jọ láyé yìí lọ. Bí ìnígbàgbọ́ rẹ̀ bá dúró sám, bẹ́ni tó lówó lónìí ìnígbàgbọ́ rẹ̀ ò bá dúró sám, ó bá dal kìyàmọ̀ ọ̀gá ló mọ̀ jẹ fún pẹ̀lú gbogbo ohun tó kọjọ nínú ayé táwọn èèyàn sì ń kì í tí wọ́n ń sà á. Àṣẹ mi rẹ̀ ò dáa sí ọ tẹ́lẹ̀, àṣàníyàn rẹ̀ ò dáa, kò fẹ́ kó jẹ́yàn láyé. Ló fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbà wá níyànjú pípọ̀ pé bí ṣe ń dáa fún wa yìí, ká gbìyànjú ká jẹ́ ó dáa fọ́mọlà kejì náà bẹ́ẹ̀ nínú ẹ̀mí wa. Kẹwàrí mahabbatul khairi lil akharin sábàbun dukhulil janna.
Ara ọ̀nà tẹ́yìn mọ́ gbà fi wà lìjẹ́ náà rọrùn, òun náà ni pé kó o fẹ́ oore fẹ́ ọmọ làkejì, kó o fẹ́ oore fẹ́ ọmọ làkejì. Ìwọ lè mọ wá rò ó fẹ́ ọmọ làkejì tó bá dáa fún òun náà nísìnyí, wọn mọ̀ òun ní pẹ́yìn lé, òun ní rẹ̀spẹ̀tì èèyàn, wọ́n kọ́ ló pin, Ọlọ́run ní pin. Apín kan ọ́ ni tiẹ̀ fi débẹ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ láníyàn rẹ sí, bó bá tún ní bó bá wù kó lè ṣe báṣubàṣu, ó kúkú Ọlọ́run. Nínú ẹbí rẹ tọ́lọ́run ṣe ọ lólówó tó wá ń ròyìn pé bọ́lọ́run ṣe ṣe òun lólówó yìí, à kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, òun ṣe wàhálà fi rí owó tóun nù. Àrísì kí àwọn fámílì kí ẹ lọ́lọ́run kó lé ọ lọ́wọ́ yìí pé mo fi ọ́ jẹ aṣojú mi bí mo bá mi gbọ́ bùkátà wọn, bó o bá gbọ́ wá rojọ́ rẹ̀ láyé àti lálùkìyàmà. Ó sì mọ ṣàdúrà fún mi pé ẹ ṣàdúrà kó má jẹ́ mi nìkan. Ó bá wa mùsùlùmí òde òní jẹ́, àníyàn wa ò dáa. Kó sàtìjà àwọn ọmọ wa nìkan ní nínú ẹbí, àwọn ọmọ wa nìkan ní nínú ìlú, kí wọ́n mọ́ gbúrò ẹlòmíì má. Ẹ̀ ń kó bá nígbàgbọ́ àwọn ọmọ ni. Ẹ dá wọn padà sórí ìlànà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Imam Ahmad nínú hadith tó gbà wá ní Yazid, tí Yazid gbà wá, ó ní inna Rasulullahi sallallahu alayhi wa sallam qala, Ànábì sọ yìí pé ìrẹ́ Yazid, atuhibbul janna, pé ó fẹ́ láti wọ àlìjẹ́nà. À tani wọ́n béèrè pé ayé ní ìgbádùn ní ìkẹ́ni, tí wọ́n sọ pé rárá, ìyà lòun ó jẹ. Yazid sọ fún Ànábì pé ìbéèrè ni àlìjẹ́nà báwo, ohun tá à ń fẹ́ náà láti wọ̀ nìyẹn. Ànábì ń sọ fún Ànábì pé náà bẹ́ẹ̀ ni mò ń fẹ́. Ànábì ní tó o bá ń fẹ́ láti wọ àlìjẹ́nà, ahibba linnas ma tuhibbu li nafsik takun mu'minan. Máa fẹ́ láti wọ àlìjẹ́nà ni o, máa fẹ́ fáwọn èèyàn ihun tí wọ́n náà ń fẹ́ nínú ẹ̀mí rẹ nígbà ni ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ mùmínì. Àdìsí ni ìrun wákàtí márùn-ún, àwẹ̀ Ramadan, hajj, zaka, ẹlòmíín ṣe o, àmọ́ àdìsí ni ò sí lára rẹ̀ rárá, kó jẹ́ òun nìkan náà ni ó sì fẹ́ wà àlìjẹ́nà. Ànábì sọ bẹ́ẹ̀ fún yín pé ó máa fẹ́ fáwọn èèyàn ohun tí wọ́n náà ń fẹ́ láti dà lẹ́yìn nǹkan gidi nínú ayé nígbà ni takun mu'minan náà á pè é lóníwàgbọ́ òdodo. Ta ni wọ́? Ìwọ gbàgbé pé tó bá ti di èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ní í pín. Bọ́lọ́run bá sì ti pín, tó o bá lóun ò ní gbà, ẹ̀yin ó padà di ẹni ìbànújẹ́ ni. Lọ́lọ́run ń sọ yí pé am yahsuduna an-nasa ala ma atahumullahu min fadli. Ọlọ́run ti dá ọlá fọmọlà kejì, ó wá ń bínú, wá ń pẹ̀gàn rẹ̀, ó ń pẹ̀gàn Ọlọ́run ni. Ìbọn Ọlọ́run ti ṣe fún Ọlọ́run bá wa dáàbò bò, má fi nǹkan ṣe àwọn ọmọ tiwa náà, jẹ́ wọ́n yàn, jẹ́ wọ́n yanjú. Ọlá àwa Ọlọ́run ta kó láwọn ẹnìkan lọ́wọ́ ní bà wọ́n nú jẹ́. Níbi táwa Ọlọ́run ọba ọba aláàpín sí kò tẹ́ Ọlọ́run, ó sì ń kírun wákàtí márùn-ún, ó sì jẹ́ àfà, ó sì jẹ́ ìmáàmù, ó sì jẹ́ olówó, ó sì jẹ́ ọlọ́lá, ó gbà fọlọ́run ni ò gbọ́dọ̀ pẹ̀gàn wọn. Ló wà bí Ọlọ́run pé ohun tọ́lọ́run ṣe fún ọ lóore yìí o, Ọlọ́run mọ́ bàjẹ́, kọ́lọ́run ṣe tiwa náà. Gbogbo àwa tí à ń bẹ lóde ayé òní, ẹ jẹ́ ó máa bẹ nínú ẹ̀mí wa wípé àwa mùsùlùmí òun ká mọ̀ wípé nǹkan kan náà ni wá. Ọlọ́run ní innamal mu'minuna ikhwa. Bẹ́ẹ̀ bá di jẹ́ onígbàgbọ́ òdodo, ọmọ ìyá kan náà la jẹ́. Ọwọ́ bá a ṣe ń ṣẹ̀sìn àbí kọ́nà ń ṣàánú wa. Bélédè yìí bá rí lédè yìí, sáwọn ọ̀ràn ènìyàn, àwọn ilé wọn ń ṣe mùsùlùmí o, wọ́n ń ṣe èèyàn gidi o. Al-Qur'an ní ọmọ ìyá kan náà nìyí. Bí wà kan bá ń bẹ lọ́dọ̀ wọn, gbé ihun tì sẹ́gbẹ́ kan, ìwọ bá ṣe ìyẹ́ ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, mùmíní nìwọ. O gbọ́dọ̀ jẹ́ kí àdánwò kan, o gbọ́dọ̀ jẹ́ kí fìtínà kan, o gbọ́dọ̀ jẹ́ kí wàhálà bá a. Nígbà ni láwa mọ̀ pé mùmíní ni ọmọ ìyá kan náà ni wá. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ní mathalul mu'minin, àpèjúwe àwọn mùmíní gidi sam, láwọn ẹni tí wọ́n dúró ti Ọlọ́run, tí wọ́n jẹ́ mùmíní tọkàntọkàn, kí wọ́n fẹsẹ̀ rinlẹ̀ fi tawadihim, níbi ìfẹ́ràn ara wọn ni, wa ta'atufihim, nífẹ̀ẹ́ ní àánú ara wọn ni, wa tarahumi, àti ìkẹ́ ara wọn. Ẹ rí wípé àpèjúwe wọn kamathalil jasad, ó dà gẹ́gẹ́ bí ara, idha ishtaka minhu udun, táyè kan ń bẹ nínú ara ni bá ti ń kérora, tí bá ti ń rí dààmú, Ìgbáyà ni, ẹsẹ̀ ni, orí ni. Ọlọ́run fi àwa mùmíní fi wé ara yìí pé bára wa ibì kan bẹ̀ lásán bá ti ń rí dààmú, tí bá ti ń kérora, orí ń fọ́ mi ni, inú ń dùn mí ni, ẹsẹ̀ kan ṣe kíní kan ni, bẹ́ẹ̀ náà la rí. Tada'a lahu sa'irul jasad bil huma was-sahr. Gbogbo ara tó kù yóò bẹ̀rẹ̀ sí ní máa ké fọ́rí ni, ara ń dùn èmi náà, gbogbo ẹ̀ ń ṣe. Bẹ́lẹ̀fẹ́ lásán bá mú ọ lọ́wọ́ báyìí, gbogbo ara rẹ báyìí ó rí i pé ìdààmú ni. Bóde bá bẹ̀rẹ̀ sí ní fọ́ ẹ báyìí, gbogbo ara tó kù wàhálà ni. Bẹ́ẹ̀ náà ni mùmìnì. Bí mùmìnì ẹlẹgbẹ́ wa bá níṣòro nbìkan, ó gbọ́dọ̀ máa rí nínú ẹ̀mí rẹ̀ bíi pé ìwọ náà ló ń bẹ nínú ìṣòro. Lóde òní ni àwọn ló mọ àfọwọ́fà tó fi ọwọ́ ara ẹ̀ ṣe kó lọ yẹjú ara ẹ̀, tó sì jẹ́ mùmìnì tó lágbára àti lè kó o yọ níbi ìṣòro ni, tó lágbára àti lè ràn lọ́wọ́, tó lágbára àti lè fàyọ níbi wàhálà tó dé bá. Àmọ́ òní ṣe ó fi yẹ pé lára àwọn sábàbù dukhulil janna òun náà ni mahabbatul khayri lil akharin. Bẹ́yìn ó bá wà lè janna tọ́lọ́hun, èyí tọ́lọ́hun fẹ́ o, ìhun tí bá ń fẹ́ nínú ayé ẹ̀ ó gbọ́dọ̀ fẹ́fẹ́ lómi, ó wà kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Nítorí ìhun tí ń jẹ́ ìbínú orí ẹ̀gàn kópa nínú ẹ̀mí wa yìí náà ní ibẹ̀. Èmi ò sì wá mọ ohun tó dé tí fi ń bá ẹlòmíín nínú jẹ́ bẹ́ẹ̀ yìí pé tọ́lọ́run bá ṣoore fún lágbájá, ìbànújẹ́ ò dé bá. Ẹ wo nínú hadith kudusi tọ́lọ́run bá nàbí wí, Ọlọ́run ní yá ibadi law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum kanu ala atqa qalbin rajulin wahidin minkum ma zada fi mulki shay'an. Ó dáa kẹ́yìn kíwú, kẹ́yìn sì gbọ́ kíwú yé, kẹ́yìn kún fún bẹ́ẹ̀ lọ́hùn, wọ́n fara ẹ̀ lọ́lọ́hùn lọ́wọ́. Ó lẹ́yìn ẹrú mi, àwọn ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ dá títí fi wá dórí àwọn ẹni ìgbẹ̀yìn, àlìyànú yín ni, èèyàn ẹnu yín ni, látìgbà tọ́lọ́hun ti dá yé títí dìgbà tọ́lọ́hun pa yé rẹ, ẹ wo adúrú èèyàn tọ́lọ́hun ó dá, ẹ wo adúrú àlìyànú tọ́lọ́hun ó dá. Ọlọ́hun ní tẹ́ ẹ bá wá para yín pọ̀ bẹ́ẹ̀ sórí ọkàn yẹn kan ṣoṣo nínú yín. Ẹ gbọ́ dáadáa nísìnyí, ipa ẹ fẹ́ fi ṣe kí ni? Ẹ fẹ́ fi tẹ̀lé èmi Ọlọ́run. Ma zada fi mulki shay'an, kò lé nǹkan kan kún nínú oore tí mẹ́lọ́dọ̀ èmi Ọlọ́run. Èyí ò ní fi wọ́n sọ fún yín pé bí wọ́n bá ní kẹ́nìkan kírun tó bá lóun òun kó bàtà ìmáàmù ni, àkàìmọye àwọn ìmáàmù ní kírun táwọn èèyàn kó bàtà wọn tí wọ́n ń tẹ̀lé wọn. Ṣé bí wọ́n lò ṣe àìkírun tiẹ̀ ò lé, kò bá lọ́hùn nú jẹ́, kò lékún orí kò tẹ̀lé nǹkan kò tiẹ̀ Ọlọ́run tiẹ̀ mọ̀ pé wọ́n ò kírun. Ọlọ́run fẹ́ ṣèkẹ́ tiẹ̀ tẹ́lẹ̀ ní wọ́n olóhùn sí nínú àwọn tọ́lọ́run fẹ́ ṣèkẹ́. Ọlọ́run ní oníkankan kún inú ọlá àti tòun Ọlọ́run. Bákan náà ó ní ibadi law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum kanu ala afjari qalbi rajulin wahid ma naqasa zalika min mulki shay'an. Àwọn ẹni tá a kọ́kọ́ dá nínú èèyàn nínú àwọn àlìjẹ̀nu fi wá kàwọn ẹni tá a wà dá kẹ́yìn kẹ́ para yín pọ̀ bẹ́ẹ̀. Kẹ́ wá sọ yìí pé ọkàn tàwọn fẹ́ wá lé bí ọkàn Fíráúnà, àwọn ò fẹ́ sin Ọlọ́run. Ọlọ́run ní báyìí rè kò ṣe nǹkan kan fún wọn Ọlọ́run. Bọ́kàn Fíráúnà ṣe lé ní kí gbogbo agbálá àkírun lónìí, Ọlọ́run fi ṣàdánwò fún wa, àgbà ọ̀ eléyìí ní Ọlọ́run ní kò lé nǹkan kan kún, kò tiẹ̀ dín nǹkan kan kún nínú oore tí òun Ọlọ́run bá ọba àlá tí ń bẹ lọ́dọ̀ tó wọn Ọlọ́run. Ẹ wọ́n Ọlọ́run ṣe yẹ̀yẹ́ wa. Ló fi jẹ́ pé gbogbo oore tí wọ́n ń wí ni àdìsí wa ń sọ fún yín pé law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum qamu fi sa'idin wahid. Gbogbo àwọn ẹni tá a ti dá láti gbà táyé ti ń dáyé, èèyàn ní àlìjẹ̀nú ni fi wá kan àwọn ẹni tá wàá dágbẹ̀yìn ká ẹ̀ kóra yín yọ sórí àyè ẹyọ kan ṣoṣo. Fasaluni, tẹ́nì kọ̀ọ̀kan yín wá ń béèrè, aláwọ̀ funfun ń béèrè tiẹ̀, aláwọ̀ dúdú ń béèrè, gàmbàrí ń béèrè, Yorùbá ń béèrè, ègún ń béèrè, Lárúbáwá ń béèrè, Faransé wọ́n ń béèrè bùkátà Ọlọ́run, ṣe nǹkan báyìí ṣe nǹkan báyìí fún mi, ṣe nǹkan báyìí fún mi, ṣe nǹkan báyìí fún mi. Kẹ́ ẹ para yín pọ̀ sórí àyè kan ṣo, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ní lẹ́yìn ẹ̀ ní àtàlìjẹ̀nú ni. Kẹ́ ẹ mọ wá béèrè gbogbo ohun tẹ́ ẹ bá ń fẹ́. Ọlọ́run ní fa'ataytu kulla insani mas'alata. Allahu akbar. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan má béèrè wọn Ọlọ́run ọba ó ṣe fún lẹ́yọ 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 lẹ́yọ. Ma naqasa zalika mimma indi. Ọlọ́run ní kò dín nǹkan kan kú nínú orí tí ń bẹ lọ́dọ̀ wọn Ọlọ́run ọba. Gbogbo orí tí ń bá ṣe fún yín ni illa kama yanqusul mihyatu idha adkhala al-bahr.
Ó dà gẹ́gẹ́ bí abẹ́rẹ́ ni. Gbogbo orí tí n bá ṣe fẹ́ nìkọ̀ọ̀kan yín, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra lẹ̀, mo fẹ́ ra mọ́tò, tí ẹlòmíín ṣe mọ́tò fẹ́ ọmọlàkejì tó ń bínú ni. Bọ́lọ́run bá ra mọ́tò fún gbogbo ayé, tó kọ́lé fún gbogbo ayé, tó ralẹ̀ fún gbogbo ayé, tó fún gbogbo ayé lọ́mọ bí, Ọlọ́run ni ó dà gẹ́gẹ́ bí abẹ́rẹ́ báyìí tó jẹ́ pé ńgbà tá a ti bọnú omi òkun, déédéé omi tí ń bẹ nínú ihò abẹ́rẹ́ ni, òun náà ni ọlá tó dínkù nínú ọlá èmi Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala. Èyí tí wàá rí bá dìísì bá yí o, gbogbo wa bá ṣe pọ̀ tó nínú ayé, tó bá jẹ́ pé ohun tá à ń fẹ́ náà lọ́lọ́run bá ti ṣe fẹ́ nìkankan wa, Ọlọ́run ni omi òkun bó ṣe fẹ̀ tó ni, bó ṣe pọ̀ tó ni, déédéé omi tí ó wà nínú ihò abẹ́rẹ́ ni ló jẹ́ ohun tó dínkù nínú ọlá èmi Ọlọ́run bá ọba Allah. Ẹ wá odidi omi tó kúnlẹ̀ lọ rẹpẹtẹ, ló fi jẹ́ pé gbogbo ohun tí ó máa jẹ́ Kẹ́mi wa máa fẹ́ràn oore fọ́mọ làkejì, àwọn ẹ̀mí burúkú tí máa kọ̀ yìí pé rárá o, má ṣàdúrà fọ́mọ làkejì lórí oore tọ́lọ́run ṣe fún, ẹ̀jẹ̀ abẹ́ Ọlọ́run lórí rẹ̀. Ẹ̀mí tí ò dáa ni, ẹ̀mí tí ń fa wàhálà fi ń yàn ni, tí ń fa fìtínà fi ń yàn ni, tí ń kó bá gbèsè ayé ọmọ èèyàn lọ́jọ́ ọ̀la. Ó ṣeé ṣe kó jẹ́ ní tó fẹ́ẹ́ dáa fún ní ní òràn ọmọ tiẹ̀ náà lọ́wọ́ tó yóò fi jẹ́ yàn, wọn ni ó ṣàdúrà fún. Àmọ́ rárá o, ọmọ tiwa nìkan ni o, ọmọ tiwa nìkan ni o, èè ṣe mùmínì gidi. Ìlú abábárúfẹ́ ìwà bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹnìkan, ìṣe mùmínì gidi. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ̀mí tá ń lò lónìí, ẹ̀mí kó jẹ́ mi nìkan ni nínú ọlá, kó jẹ́ mi nìkan ni nínú ipò, kó jẹ́ mi nìkan ni nínú ìlú, kó jẹ́ mi nìkan ni nínú ẹbí. Ẹ jẹ́ àwa bẹ̀ Ọlọ́run, ẹ̀mí bẹ́ẹ̀ kò tì wá dé ọ̀dọ̀ Ọlọ́run, kò mú wa wọ àlìjánnà. Àti káyọ̀ Kùránì fúnra wa, àti ká àdìsá Ànábì fúnra wa. Bọ́lọ́run bá bá ṣoore tiẹ̀ fún kò dí tiẹ̀ lọ́wọ́, bọ́lọ́run bá bá ṣoore tiẹ̀ fún ẹ kò dí tiẹ̀ lọ́wọ́. Gbogbo àwọn eléyìí ni orí òfin mọ́ pọ̀ nínú ìlú ni. Ọlọ́run fi mọ́ ní ẹ àwọn ẹni mi ni, Ọlọ́run sì máa fẹ́ràn yín, oore ó sì máa lékún ìfọ̀kànbalẹ̀, ó sì máa jọba nínú ayé yín. Àwa kí Ọlọ́run bá ọba Allah, gbogbo àwọn tí wọ́n gbé tó yìí kalẹ̀, iṣẹ́ ńlá ni o. Àárẹ̀ burúkú tí ń bẹ lórí ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, tàfà àtọmọ kí wà tí mọ́mọ́ àti jàmá, láwọn àárẹ̀ burúkú tó jẹ́ pé àfàdúrà àdúrà ló lè gbé, kọ́lọ́run gbé kó nínú ẹ̀mí wa. Ó jẹ́ èmi nìkan náà ni, èmi nìkan náà ni. Ọlọ́run wọ́n sábà wa yanjú ètò gbèsè ayé wa o. Gbogbo àwọn tí wọ́n gbérò ètò báyìí kalẹ̀, Ọlọ́run bá wa san lẹ́san lóore. Ọlọ́run bá wa lékún oore wọn, bá wa lékún ọlá wọn, bá wa lékún iyì wọn, bá wa lékún àlùbáríkà wọn, bá wa lékún ìfọ̀kànbalẹ̀ fún wọn. Gbogbo wàhálà náà tí wọ́n ń ṣe, Ọlọ́run jẹ́ wọn bá níbi tí wọ́n ti lérè láyé àti ní gbangba kìyàmá. Àwa náà tá wa ń wí, Ọlọ́run wọ́n ṣe é nìkan yókù fẹ́ nìkọ̀ọ̀kan wa. Bí ṣe ń jáde lẹ́nu tiwa yìí náà, Ọlọ́run jẹ́ ọmọ wúlò fáwọn náà láyé àti ní gbangba kìyàmá. Gbogbo yìí náà tá a sì ń wí fún náà, Ọlọ́run tí bá ti ń bá tọ̀ sún wọlé, mọ́ yóò bá tó sì jáde, Ọlọ́run bá jẹ́ wúlò fẹ́ nìkọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.